Àgbáyé ìbá torí tìrẹ ni, báwo ni ìbá ṣe dùn tó?
Oyigiyigi Olúọ̀run, àtọ́bàjáyé ẹlẹ́dàá ohun gbogbo, gbogbo àgbáyé ìbámu oríkì rẹ o. Báwo ni ìbá ṣe dùn tó?
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ìjòyè tá kò lè rò lóye, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa.
Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Máa jọba lọ Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ Olúwa.
Ọlọ́run àgbáyé you are mighty. Ọlọ́run àgbáyé you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run
ṣaṣọ bora.
Ṣebí ìwọ ló fojú ọ̀run
ṣaṣọ bora.
Ọlọ́run àgbáyé you are mighty.
Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora o. Ọlọ́run àgbáyé o, you are mighty o.
Èmi wo mo wò, èmi wo mo tún wò, èmi wo wò yíká mo gbé ọpẹ́ yọ.
Èmi wo mo wò, èmi wo mo wò, èmi wo mo wò yíká, mo gbé ọpẹ́ yẹ ọ́.
Èmi wo wò, èmi wo, èmi wo wò yíká mo gbé ọpẹ́ yẹ ọ́.
Èmi wo mo wò, èmi wo mo wò, èmi wo mo wò yíká, mo gbé ọpẹ́ yẹ ọ́.
Áńgẹ́lì lọ́run, wọ́n yí Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yí Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń ròyìn bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń ròyìn bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yí Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yí Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń ròyìn bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ ń ròyìn bàbá.
Gbangba jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí ohun gbogbo. Kábíyọ̀kùsí.
Gbangba gbangba, jọ̀rọ̀jọ̀rọ̀. Kàbìtì kàbìtì tó dá ayé, fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tó dá ọ̀run, òun lọ́ba lórí Ohun gbogbo. Kábíyọ̀sí.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Kábíyèsí.
Ọba gbogbo ayé. Ọba ẹ ṣé gan.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fásọ̀bà, Ọlọ́run mi, rí pé ẹ wá. Àyà fásọ̀bà, Ọlọ́run mi, rí pé ẹ wá.
Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Èmi ò rí orí o, Ọlọ́run mi, ṣùgbọ́n mo ríṣẹ́ rẹ láyé mi. Àyà fásọ̀rà, Ọlọ́run mi, rí pé ẹ wá. Àyà fásọ̀rà, Ọlọ́run mi, rí pé ẹ wá.
Lẹ́yìn tó dúró ti ní mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yọ̀ ọ́.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn bàbá.
Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé.
Olúwa ẹ ṣeun o, Olúwa ẹ ṣeun o, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé, mo gbé ọ̀gá o bàbá. Olúwa ẹ ṣé.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè lóye, alágbára tá kò lè ṣẹ́gun ni. Ìjọba dùn mọ́ mi yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ní. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Títí tají ò bàbá. Àwa fọpẹ́ wá fún ọ. Àsùnláyọ̀ àjíláyọ̀, àwa yìn ọ́ lógo.
Títí dájí ò bàbá. Àwa fọpẹ́ wá fún ọ. Àsùnláyọ̀, àjíláyọ̀, àwa yìn ọ́ lógo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé agbára rẹ ni tí mo sùn tí mo sì jí láyọ̀ àtàlàáfíà. Mo mọ lóore, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Bàbá ọba ayérayé, ìwọ ọba tí kò ní àfiwé, tí kò ní àfijọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, nítorí wípé mo sùn àní mo sì jíjí àtàlàáfíà. Agbára rẹ ni, títóbi rẹ ni, ìwàláyé rẹ ni, ìjẹ́rìí agbára rẹ ni, Ọlọ́run ọ̀gá ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọlọ́run yìí, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọlọ́ba àwọn ọba, ẹrù ṣẹ̀ṣẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún àánú ńlá èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ, fún ojú rere àti ìyọ́nú ńlá èyí tí mo rí gbà lọ́dọ̀ rẹ, ó fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Olúwa, mo mọ̀ sọ wípé o ṣé o, wípé mo sùn, mo tún jí ní àtàfẹ́, àní mo tún lè wà níwájú rẹ, àní láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba ìre, àní láti sọ ìdọ́kọ̀ bí fún ọ, àní láti lè pọ̀ ní agbára ẹ̀mí mímọ́, ọgbọ́n, ìmọ̀ òye àti ìmọ̀ rẹ, àti ìpọ́n àti ìdarí rẹ. Olúwa, ò mọ̀ ṣé o. Olúwa, kó ago ní forúkọ rẹ, ayé ògo ní forúkọ rẹ, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ lẹ́ẹ̀kan sí, gba ọpẹ́ àti ìyìn. A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn. Bàbá, ìtíwọ̀ ti mú wa bẹ̀rẹ̀ látàná tó sì mú wa tẹ̀síwájú nínú rẹ̀ pẹ̀lú agbára rẹ̀, ó yá dá wa láre. Nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, bàbá ọmọ mímọ́, jẹ́ ká ro agbára ìjọba sí lérò lọ. Pàápàá jùlọ ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, bàbá, láti sin ó yá bẹ̀rẹ̀ sí gba gbogbo ògo. Olúwa, jẹ́rìí agbára rẹ ṣáájú ọjọ́ yẹn àti ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn. Bàbá, jẹ́ ká tó mọ rí ìyanu ojú bá ṣe rí lọ, bá ṣe ń palẹ̀mọ́ láti kúrò ní oṣù kẹta, ní oṣù kẹfà bọ́ sínú oṣù keje, ìdajì àkọ́kọ́ ọdún bọ́ sínú ìdákejì ọdún tí ó kù tá a fi jáde kúrò ní 2023. Bàbá ọmọ ẹ̀mí mímọ́, ó yá tógótógó, ó yá bẹ̀rẹ̀ sí bá wa ṣe, bẹ̀rẹ̀ sí mú wa dá, bẹ̀rẹ̀ sí dá wa láre, bẹ̀rẹ̀ sí mú wa fọ̀ nínú ògo. Olúwa, pẹ̀lú agbára rẹ, ìyá mú wa kúrò nínú oṣù yìí pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìdáláre pátápátá, kó sì mú wa wọnú oṣù tuntun mìíràn, ìdákejì ọdún 2023, ní ẹ̀kúnrẹ́rẹ́ ìṣelógo àti ìdáláre pátápátá. Kó sọ wá jẹ́ tẹ́nìkan lè dá lẹ́bi mọ́. Ògo ní forúkọ pé ó ti rí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So, à ń tẹ̀síwájú nínú ìwé Jòhánù yẹn, orí 9 ìyẹn 9, ẹsẹ̀ 24 dé ìkẹta ó lé dé 34, ẹsẹ̀ 24 dé 34, ìyẹn 24 dé 34. John 9:24 dé 34. Mo bẹ̀rẹ̀ sí ní kà ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà wọ́n pe ọkùnrin afọ́jú náà lẹ́ẹ̀kejì.
Nítorí náà wọ́n pe ọkùnrin afọ́jú náà lẹ́ẹ̀kejì.
Wọ́n sì wí fún un pé, fi ògo fún Ọlọ́run.
Wọ́n sì wí fún un pé, Fi ògo fún Ọlọ́run.
Àwa mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin yìí ń ṣe.
Àwa mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin yìí ń ṣe.
Nítorí náà ó dáhùn, ó sì wí fún wọn pé,
Nítorí náà ó dáhùn, ó sì wí fún wọn pé,
bí ẹlẹ́ṣẹ̀ ni,
bí ẹlẹ́ṣẹ̀ ni,
èmi kò mọ̀. Ohun kan ni mo mọ̀,
Ohun kan ni mo mọ̀,
pé mo ti fọ́jú rí,
pé mo ti fọ́jú rí,
mo sì ríran nísinsìnyí.
Mo sì ríran nísinsìnyí.
Nítorí náà wọ́n wí fún un pé,
Nítorí náà wọ́n wí fún un pé,
kí ni ó ṣe sí ọ?
Kí ni ó ṣe sí ọ?
Ó ti ṣe lè là ọ́ lójú?
Ó ti ṣe lè là ọ́ lójú?
Ó dá wọn lóhùn wípé, èmi ti sọ fún yín ná,
Ó dá wọn lóhùn wípé, èmi ti sọ fún yín ná, Ẹ̀yin kò sì gbọ́.
ẹ̀yin kò sì gbọ́. Nítorí kí ni ẹ̀yin ṣe fẹ́ tún, nítorí kí ni ẹ̀yin ṣe fẹ́ tún gbọ́?
Kí ni ẹ̀yin ṣe fẹ́ tún gbọ́?
Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí?
Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí?
Wọ́n sì fi ṣe ẹlẹ́yà.
Wọ́n sì fi ṣe ẹlẹ́yà.
Wọ́n sì wí pé, ìwọ ni ọmọ ẹ̀yìn rẹ̀.
Wọ́n sì wí pé, Ìwọ ni ọmọ ẹ̀yìn rẹ̀.
Ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Mósè ni wá.
Ṣùgbọ́n ọmọ ẹ̀yìn Mósè ni wá.
Àwa mọ̀ pé Ọlọ́run bá Mósè sọ̀rọ̀.
Àwa mọ̀ pé Ọlọ́run bá Mósè sọ̀rọ̀.
Ṣùgbọ́n bí ó ṣe ti eléyìí,
Ṣùgbọ́n bí ó ṣe ti eléyìí,
àwa kò mọ ibi tí ó gbé ti wá.
Àwa kò mọ ibi tí ó gbé ti wá.
Ọkùnrin náà dáhùn, ó sì wí fún wọn pé,
Ọkùnrin náà dáhùn, ó sì wí fún wọn pé,
ohun ìyanu sá ni èyí,
ohun ìyanu sá ni èyí,
pé ẹ̀yin kò mọ ibi tí ó gbé ti wá.
Pé ẹ̀yin kò mọ ibi tí ó gbé ti wá.
Ṣùgbọ́n òun sá ti là mí ní ojú.
Ṣùgbọ́n òun sá ti là mí ní ojú.
Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Àwa mọ̀ pé Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀.
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe Olùfọkànsìn Ọlọ́run,
Ṣùgbọ́n bí ẹnìkan bá ṣe olùfọkànsìn Ọlọ́run,
tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀,
tí ó bá sì ṣe ìfẹ́ rẹ̀,
òun ni ń gbọ́ tirẹ̀.
òun ní ń gbọ́ tirẹ̀.
Láti ìgbà tí ayé ti ṣẹ̀,
Láti ìgbà tí ayé ti ṣẹ̀, a kò tí gbọ́ pé
a kò tí gbọ́ pé ẹnìkan la ojú ẹni tí a bí ní afọ́jú rí.
ẹnìkan la ojú ẹni tí a bí ní afọ́jú rí.
Ìbá ṣe pé ọkùnrin yìí kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá,
Ìbá ṣe pé ọkùnrin yìí kò ti ọ̀dọ̀ Ọlọ́run wá,
kì bá tí lè ṣe ohunkóhun.
kì bá ti lè ṣe ohunkóhun.
Wọ́n sì dáhùn wí fún un pé,
Wọ́n sì dáhùn wí fún un pé,
nínú ẹ̀ṣẹ̀ ni a bí ìwọ
nínú ẹ̀ṣẹ̀ ni a bí ìwọ pátápátá,
pátápátá, ìwọ sì ń kọ́ wa bí?
ìwọ sì ń kọ́ wa bí?
Wọ́n sì tì sóde.
Wọ́n sì tì í sóde.
Amen.
Amen.
Tá a bá wo ìparí ẹsẹ̀ Bíbélì tí a kà yẹn ní kì í ṣe parí pátápátá o, ìyẹn 34 ibi tá a ti gbé dànù dúró. Ó ní wọ́n dá lóhùn, wọ́n wí fún un pé, ìwọ a bí ọ nínú ẹ̀ṣẹ̀, tẹ̀ṣẹ̀tẹ̀ṣẹ̀ la fi bí ọ pátápátá. Ṣé ìwọ ló wá máa kọ́ wa ní ohun tó tọ́ àti ohun tó yẹ láti ṣe? Nígbà tó yẹ àkókò bá tó, tá a bá débẹ̀, a mọ̀ fọ́ wẹ́wẹ́, a sì mọ ìyànnà rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n jẹ́ ká mú láti bí ẹsẹ̀ 24 lákọ̀ọ́kọ́ tó sọ wípé, nítorí náà wọ́n pe afọ́jú náà lẹ́ẹ̀kejì. Ẹ wá àtìgbà tí wọ́n ti ń pè, tí wọ́n ti ń bi léèrè ìbéèrè ọ̀rọ̀ kan náà, tó sì fún wọn ní ìdáhùn kan náà, títí pé wọ́n tún pe àwọn òbí rẹ̀. Nígbà táwọn òbí rẹ̀ wá dáhùn sí ìbéèrè wọn wípé àwọn mọ̀ pé ọmọ àwọn ni, àwọn sì mọ̀ pé àwọn bí ní afọ́jú, ṣùgbọ́n bó ṣe ríran àwọn ò lè dáhùn sí, ẹni tó ṣe làwùjọ àwọn ò lè dáhùn sí, òun gangan kì í sọmọ kékeré, ẹni tó lè dáhùn sí ìbéèrè ni ọmọ tí ń ṣe ẹbí òun gangan léèrè. Wọ́n wá fi àwọn òbí lọ́rùn lẹ̀, wọ́n padà tún pe àfọ́jú yẹn wálẹ̀ kejì. Nítorí túmọ̀ sí pé wọ́n ti yọ̀ǹda rẹ̀, ó ti lọ kó tó kí wọ́n lọ pa àwọn òbí rẹ̀, tó wọ́n tún pè wálẹ̀ kejì. Kí ló dé tí wàhálà àwọn ènìyàn pọ̀ tó báyìí? Ẹ wá gbọ́ ìbéèrè tí wọ́n tún bi léèrè lẹ́ẹ̀kejì. Ìbéèrè tí wọ́n tún bi láì, ìbéèrè tí wọ́n bi látàkọ́kọ́, òun náà wọ́n tún béèrè lẹ́ẹ̀kejì. Ó ní wọ́n ní nítorí náà wọ́n ń pe ọkùnrin afọ́jú náà lẹ́ẹ̀kejì. Wọ́n sì wí fún un pé, fi ògo fún Ọlọ́run. Ẹ gbọ́ o, fi ògo fún Ọlọ́run, àwa mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin yìí. Fi ògo fún Ọlọ́run, àwa mọ̀ pé kí ni o, ẹlẹ́ṣẹ̀ ni ọkùnrin. Ìyẹn Jésù ni wọ́n bá wí yẹn o. Kí ló dé tí wọ́n sọ pé kó fi ògo fún Ọlọ́run, wípé kó sọ wípé ọkọ jẹ́wọ́ wípé ẹlẹ́ṣẹ̀ ni Jésù ń ṣe, wípé kì í ṣe Jésù ló là òun lójú, ìtumọ̀ rẹ̀ nìyẹn o. Ṣùgbọ́n Ọlọ́run ló ṣe kí ni o, ló là òun lójú. Ok, tí ẹ bá ṣe Jésù ló là lójú, Ọlọ́run ló là lójú. Ṣùgbọ́n tẹbí Jésù lọ́lọ́run lò, ìdáhùn ọ̀fẹ́ nìyẹn. Ṣé kọ́ wá sọ pé àwọn lọ́lọ́run ló bì? Ṣé ti rí wípé gbogbo ìdààmú tí wọ́n ń dà láàmú láti bẹ̀rẹ̀ wá, tẹ́ pé àti sọ tààràtà ó nira fún wọn, wọ́n padà wá sí kíni, wọ́n padà wá sọ tààràtà lẹ́ẹ̀kan náà wípé sọ wípé Jésù irọ́ nípa, sọ wípé ẹ̀mí èṣù ni. Gbọ́ mi, ọkùnrin, ẹ gbọ́ ìdáhùn tó sọ nípa rẹ̀, tó ìdáhùn tó fún wọn. Nítorí náà ó dáhùn, ó sì wí pé, bí ẹlẹ́ṣẹ̀ ni èmi kò mọ̀, ohun kan ni mo mọ̀ pé mo ti fọ́jú rí, mo ríran nísinsìnyí. Nítorí náà wọ́n wí fún pé, kí ni ó sì ṣe sí ọ? Ó sì dáhùn, ó ti là ọ́ lójú. Ó dá wọn lóhùn wípé, èmi ti sọ fún yín ná, ẹ̀yin kò sì gbọ́. Nísinsìnyí kí ni ẹ̀yin ṣe fẹ́ tún gbọ́? Ẹ̀yin pẹ̀lú fẹ́ ṣe ọmọlẹ́yìn rẹ̀ bí? Nígbà tí wàhálà wọn pọ̀, ó dá wọn lóhùn, ẹ̀yin ní ẹlẹ́ṣẹ̀ ni, ó ṣẹlẹ́ṣẹ̀ o, kò ṣẹlẹ́ṣẹ̀ o, èmi kọ̀ọ̀kan mi, èmi ò fẹ́ mọ̀ yẹn. Nítorí pé èmi ò mọ̀, ẹ̀yin lẹ mọ̀, ẹ̀yin lẹ rí rí, èmi ò rí rí. Ìtí ń ṣe láti ilẹ̀ wá, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tèmi mọ̀ ní wípé kí ni, mo ti fọ́jú rí, mo sì ríran. Ohun kan ṣoṣo tí mo mọ̀ ní wípé kí ni, mo ti jẹ́ aláìní, ẹnìkan tó wà nínú pọ̀njú nígbà kan rí, ẹnìkan tí ò ra aṣọ wọ̀ nígbà kan rí, ẹnìkan tí ò ro jẹjẹ nígbà kan rí, ẹnìkan tí ò rí bàtà wọ̀ nígbà kan rí. Ṣùgbọ́n nísinsìnyí ńkọ́, Nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run àti ti Jésù Kristi, mo jẹ́ ẹni tó ń jẹun tó mu, mo jẹ́ ẹni tó ń ra sọ́wọ́, mo jẹ́ ẹni tó rí bàtà wọ̀. Mo jẹ́ ẹnìkan tí kò rí légbé, tí ń sùn káàkiri, tí ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri. Ṣùgbọ́n lónìí, ògo ní f'Olúwa lókè ọ̀run, nítorí pé kí ni, bẹ́ẹ̀ lẹ́sẹ̀ ní bẹ́ẹ̀ lẹ́sẹ̀ kò gbé ọmọ. Ṣùgbọ́n nǹkan tó dá mi lójú pé lónìí mo jẹ́ ẹni tó ń gbénu lé, tó ń sunú lé, mo jẹ́ ẹni tó ṣe kí ni, tó níbì kan lọ tí ó sì wí pé yọkàn mọ dìde ní àárọ̀ tí ò ní mọ tí yọkàn mọ kiri káàkiri báwọn láì nítumọ̀, láì sọ kankan nù. Ìdáhùn tó fún wọn nìyẹn. Wọn á tún bi léèrè padà wípé kí ni kan tó ṣe fún tó fi là lójú. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ wọn, ẹ jẹ́ ká kọ́kọ́ mú ibi tí wọ́n ti gbé sọ pé ó fògo fún Ọlọ́run. Gbọ́ mi, ebi àti ẹ bí wọ́n sì máa ń ti ẹnì kọ̀ọ̀kan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n sì máa ń bọ́ sínú páńpẹ́ yẹn, ẹ náà wò, wọ́n mọ̀ sọ fẹ́lòmíì wípé bú Ọlọ́run, kọ̀yìn sí Ọlọ́run, kó lè bá àrógolo, ká lè bá ṣe nǹkan báyìí fún ọ. Nítorí pé òun náà wá nídìí ìrànlọ́wọ́ ènìyàn, yóò wá sọ òun náà wà lọ́mọ sọ tí ọ̀dà sí Ọlọ́run. Amen. Láì mọ̀ wípé kí ni àwọn tí wọ́n ní kó bú Ọlọ́run yẹn kí wọ́n lè fún ní 100 kan àbí mílíọ̀nù yẹn, wọ́n fẹ́ fìyà jẹ ni. Nítorí pé àwọn ní òye dáadáa, wọ́n ti mọ̀ pé tó bá ti lè bú Ọlọ́run, àwọn ò fún ní táwọn ò fún ní nítòótọ́, ṣùgbọ́n yóò tàn, yóò wà lábẹ́ ìbínú Ọlọ́run. So èmi àti ẹ lónìí, mọ̀mọ́ sọ fún adé gbogbo gbà, ẹ jẹ́ ká mọ ṣọ́ra pẹ̀lú àwọn ẹni tí àjọ ń sọ̀rọ̀ àsọyépọ̀. Ẹ jẹ́ ká mọ ṣọ́ra pẹ̀lú àwọn tá à ń jọ rìn. Ẹ má sì jẹ́ kí wọ́n ti ẹnìkan, ẹ má sì jẹ́ kí wọ́n tì wá ní tìkùtì láti kọlu Ọlọ́run. Nígbà tí wọ́n ní kó fògo fún Ọlọ́run wípé ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe, ẹ sọ fún mi, kí ni túmọ̀ ògo tí wọ́n ní kó fi fún Ọlọ́run? Tẹ́bá yẹ kí wọ́n sọ pé kó fi ògo fún Ọlọ́run nítorí pé kí ni ojú rẹ̀ là ní, wípé ó ti rí, kò ríran nígbà kan ṣùgbọ́n bẹ̀rẹ̀ sí ríran nísinsìnyí. Wọ́n sọ pé kó fògo fún Ọlọ́run nítorí pé kí ni ó rí gbàlà fún ojú rẹ̀. Wọ́n sọ pé kó fògo fún Ọlọ́run tó pé ṣùgbọ́n ayé rẹ̀ Ọlọ́run bá mú kúrò, ṣùgbọ́n wọ́n ní kó fògo fún Ọlọ́run láti sọ wípé kí ni ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe. Èmi àti ẹ, kí ni táwọn èèyàn sọ ní kí ni táwọn èèyàn kọ́ ìwọ náà láti ṣe láti ló kó níwájú Ọlọ́run? Àmọ́ àwọn èèyàn tí wọ́n ti kọ́ ní kọ̀kúkọ̀ lọ́sọ̀ lèmi jẹ́ pé kò wá ṣọ́ọ̀ṣì mọ́, kò wá sí ìpàdé àdúrà mọ́. Ẹlòmíì bẹ́ẹ̀ wọ́n kọ́ wọn ní kọ̀kúkọ̀ láti mọ takò àwọn ìránṣẹ́ Ọlọ́run nígbà tí wọ́n bá ń wàásù àbí nígbà tí wọ́n bá dámọ̀ràn, òun náà sì ń gbà. Kọ̀mọ̀ pé bóun ṣe ń gbà yẹn, òun tira rẹ̀ sábẹ́ ègún. Ẹlòmíì àwọn gbọ́ wò ó, ṣé Jésù rorò tó bá òun ni? Ṣé Ọlọ́run rorò tó bá òun ni? Tó bá lọ ṣọ́ọ̀ṣì lónìí, kí ni í ṣe? Má lọ ṣọ́ọ̀ṣì lónìí jàre, jẹ́ ká lọ ṣe fàájì. Òun náà ṣe kí ni? Yóò sì gbà, yóò fi ṣọ́ọ̀ṣì lẹ̀, yóò lọ ṣe fàájì. Ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti lọ rí ikú ye, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti lọ rí àrùn ye. Nítorí pé kí ni àkókò tó fi ọkọ wà níwájú Ọlọ́run, ẹni tẹ́ pé òun tiẹ̀ ayé rẹ̀ ti bàjẹ́, ayé rẹ̀ ti ta, òun ti mọ̀ pé Ọlọ́run ti kọ̀ òun sílẹ̀, òun gangan ti kó nínú òun gógó sí nínú ìfẹ́ Ọlọ́run tẹ́lẹ̀. So òun á wáyàn kúnra, kò rí ìjọ Monday, ìjọ Tuesday, ìjọ Wednesday, Thursday, Friday, Saturday láti pè wípé ọ̀yá jẹ́ ká lọ ṣe fàájì, jẹ́ ká ṣeré lọ, jẹ́ ká lọ kọ́sùmọ̀, jẹ́ ká lọ gbá, jẹ́ ká lọ àwo, ká lọ láti lọ láti ṣe fàájì lọ. Ó wá jẹ́ pé ọjọ́ ìsinmi tá a pè ní ọjọ́ Olúwa lòun wá rí, yóò sì ṣe gbogbo ọ̀nà láti rí wípé òun gba ọkàn rẹ láti mọ́ lè lọ sí church. Ọ̀pọ̀lọpọ̀ náà sì ń fara mọ́. Gbọ́, gbogbo àwọn tí wọ́n ń di ọ lọ́wọ́, gbogbo àwọn tí wọ́n ń kó ọ̀rọ̀ sọ ní etí, tí wọ́n ń kó ọ̀rọ̀ sọ lágbárí láti jẹ́ wípé kí ni kọ́ mọ́ sí lọ church wípé hàn tó bá lọ church jọ kan kí ni ti ń ṣe, jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kí ni tó bá lọ church jọ kan bẹ́ẹ̀ ni pé ọ lọ church fún ọdún 10 ni. Jẹ́ kó di mímọ̀ fún ọ pé tó bá lọ church ní ìsinmi kan bẹ́ẹ̀ ni pé ọ lọ church fún ọdún 10 ni. Nítorí pé kí ni fífarahàn rẹ níwájú Ọlọ́run ní ìsinmi kan ó ní èrè púpọ̀ ju wípé kí ni kọ́ lọ́mọ farahàn níbi fàájì lọ. Nígbà tó bá tó àwọn àkókò ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run láti gbàdúrà bí àwọn ètò àdúrà, àwọn ètò ìdánilẹ́kọ̀ọ́ àti àwọn ètò mìíràn tó ní nǹkan ṣe pẹ̀lú ìmísí Ọlọ́run alààyè. Má ṣe gbẹ́nikẹ́ni láti dí ọ lọ́wọ́ láti lọ Péjú níbẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti rí ọ, tó bá ti fẹ́ mọ jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún ọ láti lè wà nínú ìpéjọpọ̀ àdúrà, ìdánilẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run àbí nípa ọjọ́ ìsinmi, rí àwọn yẹn gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. Àwọn ikọ̀ àti ìríjú Sátánì ni wọ́n. Àwọn jẹ́ pé wọn ò fẹ́ kí òfò, wọn ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ kọjá sí re, kó ní ẹ̀rí rere ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni tó bá sì tún wà nínú ìjọ náà, gbogbo ẹnikẹ́ni tó bá ti rí tó jẹ́ pé kí ni kò mọ̀jú wípé kó máa sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́ lábẹ́ ìsìn lọ, láti mọ dá láti mọ mú ẹ ẹ bóyá ti pè àwọn ọ̀rọ̀ tó ti ràn ọjọ́ ti pẹ́ wá wípé kẹfìjọ mọ ṣàṣọ kẹfì mọ ṣàṣọyé pọ̀ kó lẹ́gbẹ̀ẹ́ wọn. Sórí gbogbo àwọn ọ̀rọ̀ àwọn ẹni bẹ́ẹ̀, àwọn tí wọ́n fẹ́ kí ayé rẹ̀ kó tẹ̀síwájú ni wọ́n. Àwọn tó wọ́n fẹ́ káyé rẹ̀ kó dúró lójú kan náà ni wọ́n. Àwọn tó fẹ́ káyé rẹ̀ kó mọ̀ ojú àjò rẹ̀ yìí, ìyẹn pé tó bá ti jẹ́ ẹni tó lógo, àwọn tí wọ́n mọ̀ wá láti pé kí wọ́n pa ògo rẹ̀ nìyẹn. Ìyẹn nìkan kọ́kọ́ tán síbẹ̀. Gbogbo bí kíbi tó bá ti gbé wà, tó bá ti rí àwọn kan tí wọ́n pé iṣẹ́ ti tiwọn ni wípé kí ni kí wọ́n mọ̀ sọ wípé ọ̀yá jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ láti tako ìránṣẹ́ Ọlọ́run, láti tako kọ́ bá mọ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kọ́, láti tako olùkọ́, láti tako ẹni tí ń wàásù yẹn, àbí láti da ìjọ rú, àbí láti bà nǹkan jẹ́, láti bà ìjọ jẹ́, àbí láti dá ariwo àbíjà sílẹ̀ nínú ìjọ. Gbọ́ mi, tètè bẹ́sẹ̀ rẹ sọ̀rọ̀ kó láàrin àwọn yẹn, kó lẹ́gbẹ̀ẹ́ irú àwọn ẹni bẹ́ẹ̀, tètè jìnnà sí wọn. Irú wọn làwọn wọ̀nyí. Ẹ gbọ́, wọ́n pa wọ́n mú nípa fi lílọ́ọ̀yà rẹ̀ láti sọ pé kó lè ṣẹ́ Jésù, kó lè parọ́ mọ́ Jésù. Nígbà tí wọ́n rí pé gbogbo báwọn ṣe ń gbé sọ́tún tí à ń gbé sósì ní sàn yí àwọn náà tẹ́ pé kọ̀bọ̀ wọn kò ṣe sí wọn, wọ́n á padà là mọ́ lẹ́ẹ̀kan náà wípé kó fògo fún Ọlọ́run, kó sọ wípé kí ni Jésù ẹlẹ́ṣẹ̀ ni. Ẹ sọ fún mi, ẹni tí ò rí yàn rí, tí ọmọ yàn rí, tí wọ́n sọ pé wọ́n sọ pé kọ́ mọ sọ pé ẹnìkan ẹlẹ́ṣẹ̀ ni, àwọn tí wọ́n rí lọ́jọ́ pé kí ló táwọn òbí lè sọ pé ẹlẹ́ṣẹ̀ ni? Ó yẹ káwọn lè yanu tiwọn kí wọ́n sọ pé ẹlẹ́ṣẹ̀ ni. Àwọn ò fẹ́ yanu tiwọn ní sọ kí ni yẹn pé wọ́n mọ̀ pé àwọn ti jẹ̀bi rẹ̀, sọ wọn á tún fẹ́ kóun náà kó tún jẹ́ ọ̀kan lára àwọn títí wọn náà tóun náà jẹ̀bi rẹ̀, tí wọ́n fi lè rí wípé òun náà ṣàṣe kí ni ọ sọ̀rọ̀ tí ó dá nípa ti Jésù Kristi. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń wá bó ni wọ́n ṣe ti ìwọ náà, bó ni wọ́n ṣe ti èmi náà sí àṣìṣe lọ́pọ̀lọpọ̀. Ìlẹ́fà tẹ́ fi pé fi mọ́ rẹ lómi yọ àmọ́ mú àwọn ọ̀rọ̀, yọ mọ̀ mọ́ ọ̀rọ̀ lọ́rọ̀ wá wípé òrì lágbájá sórí tó ṣe lánàá. Tó bá ti táwọn kan bá ti wá bọ̀ tí wọ́n sọ pé òrì lágbájá sórí tó ṣe lánàá, sórí tó òrì bàtà tó wọ̀ lánàá, wò ó sọ fún àwọn ẹni bẹ́ẹ̀ pé ọ̀rá yìí ojú nǹkan òní nǹkan tó ṣe pàtàkì tó fẹ́ ṣe. Irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n fẹ́ mú ọ ṣiṣẹ́, wọ́n fẹ́ mú ọ kọsẹ̀ láàárọ̀ Ọlọ́run nípasẹ̀ ẹni tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Ní pé wọ́n fẹ́ sọ ẹni tí ń sọ̀rọ̀ lọ́rọ̀. Ọgbọ́n tó rí Dáfídì wí ni orí kìíní, ó ní ìbùkún ni fún ẹni náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró lọ́nà àwọn ẹlẹ́ṣẹ̀, tí kò sì jókòó lọ́dọ̀ àwọn ẹlẹ́gàn. Ara wọn nìyí. So àwọn tí wọ́n ṣe kí ni, tí wọ́n mọ́ sọ, tí wọ́n mọ́ kẹ́gàn ọmọ ẹnìkejì, tí wọ́n mọ́ ṣèbàjẹ́ ọmọ ẹnìkejì, tí wọ́n mọ́ wá ìpalára ọmọ ẹnìkejì, ara wọn nìyẹn. So mọ́ wà ọ̀nà láti darapọ̀ mọ́ wọn àti láti bá wọn ṣe. Iná ọlọ́pàá tẹ́bi tí mo fi mọ́ tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ wípé ẹ yẹra fún ọ̀rẹ́, ẹ ṣọ́ra fún ọ̀rẹ́, ẹ má jẹ́ ẹni tó fẹ́ràn láti mọ kó ọ̀rẹ́, ṣùgbọ́n ẹ fẹ́ràn láti mọ wà pẹ̀lú Ọlọ́run àti láti mọ wà níwájú Ọlọ́run ní gbogbo gbà, lóòrèlóòrè, lórí ìrìn, lórí ìjókòó. Tó bá wà nínú gbọ̀nsẹ̀ gangan, tó ń gbọ̀nsẹ̀, tó ń so pùpù, tó ń gbọ̀nsẹ̀ pùpù, tó ń gbẹ láì pé kí gbọ̀nsẹ̀ ló jáde, mọ́ rí wípé ọ wà níwájú Ọlọ́run. Nítorí pé kí ni, Ọlọ́run nìkan ló gbọ́dọ̀ mọ ráyè fún ní gbogbo ọ̀nà, ní gbogbo gbà, níbikíbi tó bá wà. Má ráyè fún àwọn ẹnikẹ́ni tó ń jẹ́ àwọn títí ayé, nítorí pé àwọn títí wọn ò ní nǹkan méjì tí wọ́n mọ̀ ṣe ju pé kí ni, bó ni wọ́n sì fi ọ̀bẹ gún ọ lẹ́yìn láti pa ọ́ àti láti pa ọ́ lára. Àkókò wa kò sì tọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ògo Ọlọ́run a máa tẹ̀síwájú níjọ́ mẹ́jọ. A sì wà lórí kíni ẹsẹ̀ 24 yẹn àti 26 yẹn. Wọ́n ní kó fògo fún Ọlọ́run, kó pe Jésù ní ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ó ní kò dá wọn lóhùn. Ó ní bí ẹlẹ́ṣẹ̀ ní bí ẹlẹ́ṣẹ̀ kọ́, òun ò sí kíni, òun ọmọ. Òun kan tó ń mọ̀ ní wípé kíni, òun ti fọ́jú rí, òun sì ríran lónìí. Èmi àti ẹ, irú dáhùn tó yẹ ká mọ fúnra àwọn ènìyàn bẹ́ẹ̀ nìyẹn. Nígbà tí a bá ń pè ọ́ wípé wá, jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣèbàjẹ́ ọmọ ẹnìkejì, àbí tí a bá ń sọ̀rọ̀ ọmọ ẹnìkejì láì dáa, tí a bá ń ṣèbàjẹ́ ọmọ ẹnìkejì, yẹra fún wọn, jẹ́ kó dímọ̀ fún wọn wípé ìwọ ò ráyè fún gbogbo orú nǹkan báwọn. Nǹkan tí ń bẹ lágbárí rẹ ó pọ̀ ju gbogbo nǹkan yẹn lọ. Àwọn tí wọn ò ní ìran ọjọ́ iwájú, àwọn ni wọ́n mọ̀ ṣe irú nǹkan báyẹn.
Àwọn tí ayé wọn ti ta, táyé wọn ti bàjẹ́, àwọn ni wọ́n mọ̀ sí irú kan báwọn. So wọ́n á mọ̀ wá àwọn èèyàn kúnra. Máa kíyèsí àwọn tí ó jẹ́ wípé kí ni wọ́n ti tí ayé tiwọn náà ti bàjẹ́ bí titi wọn, wọ́n yìí lọ bá wọn láti mọ fírò kan bá lọ wọn, nítorí pé kí ni wọ́n ti mọ̀ pé àwọn ènìyàn nǹkan kan náà làwọn. So àwọn tí wọ́n ti jẹ́ pé wọ́n tún fẹ́ kí tiwọn náà kó dàbí titi wọn ni wọ́n mọ̀ wá. Àmọ́ ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ́n ti wá bá mi fúrò nǹkan báwọn. Tí má ti rí wọn báwọn, èmi ṣe pé kí wọn pé èèyàn sọ̀rọ̀, ọmọ kù níwájú wọn ni. So ẹ jẹ́ ká mọ yẹra fún àwọn ènìyàn bẹ́ẹ̀ kí ayé wa kó lè bá nítumọ̀ rere. Pàápàá jùlọ kí ìbínú Ọlọ́run kó má bà wá sórí wa, ìtó tún wá dàbí rẹ̀, kí iṣẹ́ ìyanu agbára Ọlọ́run kó tó lè bá mọ jẹyọ, kó tó lè bá mọ farahàn nínú ayé wa ju bó ṣe farahàn lọ. Má ṣe gbà láti lè dí àpò pọ̀ pẹ̀lú àwọn ẹni bí. Má ṣe gbà láti jẹ́ kí wọ́n tì ọ́ láti ṣe ohun tí ó yẹ kó ṣe láti fi kọsẹ̀ lára Ọlọ́run. Wọ́n sì darapọ̀ mọ́ wọn láti ṣe ẹni tó ń kẹ́gàn ọmọ ẹnì kejì àbí láti ṣe ìbàjẹ́ ọmọ ẹnì kejì. Ṣùgbọ́n rí wípé kí ni ó ṣe gbogbo ọ̀nà láti yẹra fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀ pẹ̀lú ògo títọ́ Ọlọ́run. Nígbà tó bá dọ̀la, a tún padà sórí ẹ̀, tá tún tẹ̀síwájú nínú rẹ̀ dáadáa, nítorí pé àkókò wa ti lọ púpọ̀ púpọ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe fún àánú àti oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Mo sọ wípé o ṣe fún títóbi àti agbára rẹ lórí ayé mi. Ètò tó ń kà mí ọkọ̀ kan lára àwọn alààyè tí ó tún lè gbóhùn rẹ ní òní, láti lè mọ̀ wípé àwọn kan bẹ jẹ́ pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, ṣùgbọ́n tí wọ́n tún wẹ́ni tí èèyàn kúnra láti jẹ́ ẹlẹ́ṣẹ̀ bí wọn. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o fún àánú àti oore ọ̀fẹ́ láti mo tún rí gbà ní òní, àyè láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, pàápàá jùlọ láti lè mọ̀ wípé ó ṣe pàtàkì fún mi láti mọ kíyèsára pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn èyí tí wọ́n rọ̀gbà yí mi ká, nítorí wípé kí ni wọ́n ti jẹ́ ẹlẹ́ṣẹ̀, wọ́n sì jẹ́ ẹni ẹ̀kọ́, ẹni ìbínú, ẹni tí ìbínú rẹ wà lórí wọn, tí wọ́n sì tún wá àwọn ènìyàn kúnra láti bà tiwọn náà jẹ́, láti pé kó dàbí tiwọn. Olúwa, o ṣé o. Olúwa, fún ìsini níyè láàyè, àní fún ìsini lójú láàyè. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ńlá tó ní sí mi, tó fi ń tọ́ mi sọ́nà, tó fi ń sí mi ní ojú àti etí inú, láti lè mọ gbóhùn rẹ, láti lè mọ mo ti ń ṣe ìfẹ́ rẹ, pàápàá jùlọ láti má lè bọ́ sọ́wọ́ àwọn ẹni bí èyí tí wọ́n mú mi kúrò níwájú rẹ àbí kúrò lójú ọ̀nà rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá àgbàlagbà oyè, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún oore ọ̀fẹ́ àtàánú láti mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí wọ́n tún kọ́ mi, tí wọ́n tún bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, tí wọ́n tún mú mi gbóhùn rẹ, àyè láti lè ní òye ìjìnlẹ̀, àyè láti lè yẹra fún àwọn ẹni bí èyí tó jẹ́ wípé kéèyàn àwọn ọ̀mọ̀jú pé kí wọ́n mọ mú ènìyàn kùnà kúrò nínú ìfẹ́ rẹ. Bàbá, mo dúpẹ́, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún etí inú àti ojú mi tí wọ́n ṣe, àyè fún agbára àti ọgbà tí wọ́n tún gbé wọ̀ mí lódidi, àyè láti lè yẹra, àyè fún àwọn ènìyàn èyí tí wọ́n lè mú mi kúrò lójú ọ̀nà rẹ, láti lè yẹra, àyè kúrò lọ́wọ́ àníwá kúrò lọ́dọ̀ àwọn ẹni bí ni èyí tí wọ́n lè mú mi ṣubú kúrò nínú ìfẹ́ rẹ. Ńlá ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Ayé rẹ bàbá, gba ọpẹ́ o, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ rẹ èyí tó mú mi gbọ́ lójoojúmọ́, fún òun rẹ tó mú mi gbọ́ lójoojúmọ́, tó sì mú kó máa lápa nínú ayé mi, kó sì mọ ṣèṣe lórí ayé mi nígbà gbogbo. Ìtó jẹ́ pé nínú ọ̀sẹ̀ yìí yóò tún ṣèṣe nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ ju ti àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ, yóò lápa nínú ayé mi lọ́pọ̀lọpọ̀ ju ti àwọn ọ̀sẹ̀ tó ti kọjá lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo ìyọra padà sọ́dọ̀ rẹ, èyí fún ọ̀rọ̀ rẹ èyí tó mú mi gbọ́ nígbà gbogbo, àní ohùn rẹ tó mú mi gbọ́ lóore, ní tí wọ́n tún ti bẹ̀rẹ̀ láti mú mi gbọ́, èyí tó yẹ pé yóò sì lápa rere nínú ayé mi, àní nínú ọ̀sẹ̀ yìí, àní ju táwọn àkókò tó ti kọjá lọ, èyí jẹ́ pé yóò ṣèṣore nínú ayé mi, àní ju táwọn àkókò tó ti kọjá. Ògo ni fún orúkọ rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ ọmọ, ògo ni fún orúkọ rẹ mímọ́. Ayé bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Ọlọ́run gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo gbé orúkọ rẹ ga o, àní mo yìn ọ́, àní mo mọ rírì títóbi rẹ ayé bàbá ọmọ ṣe o, ológo jùlọ o ṣe, ẹlẹ́rù o ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, mo béèrè fún ìdáríjì nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó yá sọ mí di mímọ́ pátápátá kó ní gbogbo tí ń ṣe ìdálẹ́bi ẹ̀ṣẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìbéèrè fún ìdáríjì, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí. Àìnínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, Olúwa sọ mí di mímọ́, Olúwa sọ mí di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ọmọ, àánú ni mo béèrè fún ọmọ bàbá, ní orúkọ Jésù Kristi. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá dárí gbogbo àṣedédé mi jì mí. Àìnínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó jùlọ, bàbá, ó yá sọ mí di mímọ́, Olúwa sọ mí di mímọ́, ayé sọ mí di mímọ́, ní orúkọ Jésù sọ mí di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi pa gbogbo tí ń ṣe àdára mi rẹ́, fi pa gbogbo tí ń ṣe àṣedédé mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ fi dá mi láre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Bàbá, ó yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́, ó yá fi pa gbogbo tí ń ṣe àṣedédé mi rẹ́, ó yá fi pa gbogbo tí ń ṣe àdára mi rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́, fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́, fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí mọ́, ó yá fi ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà. Ayérayé bàbá, ó yá fi gbogbo agbára tó fi ọ̀nà fi dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá dá mi láre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà. Fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣedédé mi rẹ́. Àìfẹ́ Jésù pa gbogbo tí ń ṣe àdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi nínú àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run ayérayé, ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà tí gbogbo agbára ní tó fi ń jẹ́ Ọlọ́run nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀. Ọlọ́run kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, láti máa borí àní àwọn alárekérekè ènìyàn àti ẹlẹ́tẹ̀ ènìyàn àti aṣinilọ́nà ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ agbára rẹ ni mo béèrè fún. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì láti lè pọ̀ ní ọgbọ́n rẹ, láti lè pọ̀ ní ìmọ̀ rẹ, láti lè pọ̀ ní ìmísí rẹ, àti láti lè pọ̀ ní ìdarí rẹ, láti máa borí gbogbo àwọn alárekérekè ènìyàn, àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn, àwọn amúnikúrò, amúniṣubú kò nínú ìfẹ́ rẹ, amúnikúrò lójú ọ̀nà rẹ ní bàbá. Akúni mú kó mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run ayérayé gbé wọ̀ mí lójijì. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ agbára nínú rẹ̀, láti lè máa sọ ìmọ̀ àti àrékérekè àwọn ẹni bí ẹni búburú dasán dòfo, àwọn aṣinilọ́nà, àwọn abatẹnijẹ́, àwọn asọnidí ẹni ẹ̀gàn níwájú rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa sọ gbogbo ìmọ̀ àti ète àtàrékérekè wọn dasán àti láti máa dójú tì wọ́n. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ̀ borí gbogbo àwọn alárekérekè àti àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn, àní àwọn aṣinilọ́nà ni, àní àwọn amúnikúrú kò nínú ìfẹ́ rẹ̀ ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, àní láti Dójú ti gbogbo àwọn ẹlẹ́tàn, àwọn alárékérekè ènìyàn ni. Bàbá òyà lógún dúró nípa gbogbo ọ̀nà tó fi jẹ́ ọ̀rọ̀ ya kún fún ẹ̀mí mímọ́ rẹ, àní gbogbo ọ̀nà tó fi jẹ́ ọ̀rọ̀ ya kún fún ẹ̀mí mímọ́ rẹ, gbogbo ọ̀nà tó fi jẹ́ ọ̀rọ̀ ya kún fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ya gbé wọ̀ mí, àní láti mọ dójú ti àwọn ẹlẹ́gàn, láti mọ lékè wọn, àní láti mọ sọ yìí má àti èké àti gbogbo agbára wọn dá sàn. Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fọ́ etí rẹ̀ tí o bá ti gbàdúrà. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ kọlu gbogbo àwọn alárékérekè ènìyàn, àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn, àwọn abatẹnijẹ́, àwọn atinilọ́nà. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára láti lè mọ kọlù wọn, láti lè mọ tẹ̀ wọ́n pa àti láti lè mọ lọ̀ wọ́n lúlú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára jùlọ bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Àní láti lè mọ borí, àní láti lè mọ lékè, àní láti lè mọ kọlù gbogbo àwọn ẹlẹ́tàn, àwọn alárékérekè ènìyàn, àní àwọn aṣinilọ́nà, àwọn agbénisubú ni, àní àwọn abatẹnijẹ́ ni. Olúwa, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè mọ kọlù, àní láti lè mọ fà wọ́n tu, àní láti lè mọ tẹ̀ wọ́n pa, àní gbogbo àwọn alárékérekè ènìyàn, gbogbo àwọn ẹlẹ́tẹ̀ ènìyàn, àní gbogbo àwọn aṣinilọ́nà ni, àní gbogbo àwọn ajánikulẹ̀ ni. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́, àní láti lè mọ kọlù wọn, àní láti lè mọ tẹ̀ wọ́n pa, àní láti lè mọ lọ̀ wọ́n lúlu. Olúwa, láti mọ sọ ọ́ dòwò ìjákulẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. A lọ nígbà kẹrin, káwọ́ méjèèjì sókè. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìtí ó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀ fún gbogbo àwọn tá à ń pera àwọn tí wọ́n ń pera wọn ní àwọn ẹni bí àwọn ẹni búburú ni, àwọn àṣebàjẹ́ ọmọ ẹnì kejì, àwọn tí wọ́n wá ìpalára ọmọ ẹnì kejì, àwọn tí wọ́n wá ìlọsíwájú àtàlàfíà. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún ẹnì kọ̀ọ̀kan wọn, fún gbogbo wọn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ, àní fún gbogbo àwọn ẹni bí ni, àní fún gbogbo àwọn ènìyàn búburú ni, àní fún gbogbo àwọn ìkà ènìyàn, fún gbogbo àwọn oníṣẹ́ búburú gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára lójijì, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnì ńlá, àní fún gbogbo àwọn ẹni bí ẹni búburú sẹ̀, àní fún gbogbo àwọn èèyàn, fún gbogbo àwọn abatọ́mẹ́nìkejì jẹ́, àwọn ayọ́mẹ́nìkejì lẹ́nu, àwọn ayọ́mẹ́nìkejì lẹ́nu. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Ayérayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára àtàláṣẹ nínú rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára àtàláṣẹ nínú rẹ̀, tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé yóò kọlù. Ayérayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára àtàláṣẹ nínú rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ débi pé yóò kọlù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára àti aláṣẹ nínú rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò ní lè dojú kọ àìdébi pé wọ́n kọlù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kọ́ mi fún agbára rẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa gbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o. Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ó fi lè jẹ́ àníṣe aláṣẹ àtàlágbára nínú Rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí wípé kì yóò ṣẹnikẹ́ni tí yóò lè dojúkọ mi àdébí pé yóò kọlù mi. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Olùkọ́jọ́, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Èmi àdébíṣẹ́ ya, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe ìdẹ́ ẹ̀mí àtàgbára rẹ̀ yà wá pé ó ṣe mi di alágbára àti aláṣẹ nínú rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò ní lè dojúkọ débi pé yóò kọlù. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ aṣẹ́gun tó já ṣẹ́gun lọ nínú rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ aṣẹ́gun tó já ṣẹ́gun lọ nínú rẹ̀, èyí tí ayé mi ó sì mọ gba ìyanu ayọ̀ lójoojúmọ́, èyí tí ayé mi ó sì mọ gba ẹ̀rí rere lójoojúmọ́, èyí tí ayé mi mọ kún fún ògo tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ rẹ sẹ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó láti àkókò lọ, ayé mi àyàkọ́ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí gba ìyanu Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí gba ìyanu nípa agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni àdìkí mi ó bẹ̀rẹ̀ sí jẹ́ ní ògo àní ẹnu lẹ́ni gbéra nínú ẹ̀ ní ọ̀tún ní ojoojúmọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ, ó yá, kún mi fún àṣẹ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára. Ó yá, kún mi fún àṣẹ rẹ. Ó bàbá, èyí tí mo fi mọ gbilẹ̀ fún rẹ lójoojúmọ́, èyí tí mo fi mọ gba ògo tuntun lójoojúmọ́, èyí tí mo fi mọ fún tó fi mọ gba ìyanu ayé rẹ lójoojúmọ́, àìní tuntun ọ̀tun. Olúwa, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún àṣẹ rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára, agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ń borí, tí ń lékè lójoojúmọ́, àyè tí ń sìnkú fún ìyanu, tí ń gba ìyanu, tí ń gba ire lójoojúmọ́. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mo fi mọ ire, tí mo fi mọ borí, èyí tí mo ayé mi sì mọ gba ìyanu àti ire lójoojúmọ́. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà keje. Ayé rẹ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí yóò bá gbogbo tí ń ṣiṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, ègún àti májèmú àti èpè ìránjẹ́ náà ayé mi pátápátá, tí èmi ó sì dẹni tí ń kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, èyí tí gbogbo òkú lọ́jọ́ pípẹ́ mi yóò di gbígbà padà fún mi pátápátá láìkú ẹyọ kan. Ayé rẹ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ agbára rẹ̀. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni èmi ò fi di aṣẹ́gun tó di aṣẹ́gun lọ nínú rẹ̀, èyí tó jẹ́ wípé kí ni àníṣe kì yóò sí ipá àtàgbà kan tí ó lè dí mi lọ́wọ́, dè mí lọ́nà mọ́, tí gbogbo ìkólọ́jọ́ pípẹ́ mi yóò ti di gbígbà padà fún mi. Gbogbo ayé mi àní yóò sì bẹ̀rẹ̀ sí ní buyọ̀, ògo ayé mi yóò bẹ̀rẹ̀ sí ní buyọ̀, ohun rere gbogbo yóò di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún sẹ́. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ó iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ayé rẹ. Ó yá, gbé wọ̀ mí lójijì. Kí gbùjọ́ gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ òkùnkùn, iṣẹ́ àìbí, iṣẹ́ ègún àti májẹ̀mú ìran àní tó bàjẹ́ náà ìpa bàtà. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ọba gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá, iṣẹ́ ègún àti májẹ̀mú àti ìpè ìránṣẹ́ pátápátá ní ayé mi. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún fún agbára rẹ. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Àní kún fún agbára rẹ. Àní kí gbogbo tí ṣiṣẹ́ ọ̀tá, gbogbo tí ṣiṣẹ́ ègún àti ìpè àti májẹ̀mú rẹ ayé mi àkọ́bàjẹ́ pátápátá. Ó yá, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní láti àkókò yìí lọ, àní kí mi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Àní kí mi bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Àní kí mi bẹ̀rẹ̀ sí ní àṣeyọrí ní gbogbo ọ̀nà. Ire ayọ̀ gbogbo ó yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Ohun rere gbogbo ó yá kó já sí ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí. Ire rere gbogbo ó yá kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Bàbá, yá kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí àti agbára rẹ ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Olúwa, iná ẹ̀mí àti agbára rẹ ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo ọ̀nà láti ibi gbogbo wa, kí wọ́n bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, wọ́n sì bẹ̀rẹ̀ sí kórè lé mi lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tó parí oṣù yìí, ìjẹ́ pé láti inú rẹ̀ láti bọ́ sínú oṣù tuntun mìíràn, láti inú láti bọ́ sí ìdàkejì ọdún tó kù, sọ̀rọ̀ àṣẹ jáde. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, láti ibi gbogbo wá, ọ̀yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí kóore lé mi lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, Ọlọ́run ayérayé, nípa agbára àti àṣẹ rẹ, Ọlọ́run nípa àṣepé iṣẹ́ rẹ̀ ju ayé mi láti fi gbogbo wa, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, àní wọ́n bẹ̀rẹ̀ sí kóore lé mi lọ́wọ́, àní láti fi gbogbo nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé wa, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí ẹ̀, àní wọ́n bẹ̀rẹ̀ sí kóore lé mi lọ́wọ́. Ọlọ́run àjùlọ wọ, Ọlọ́run àgbáyé wọ, Ọlọ́run ayérayé o, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ̀ tí gbogbo agbára ni èyí tó fi jẹ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà ni èyí tó fi jẹ́ Ọlọ́run ni, àní láti fi gbogbo wa nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé, àní wọ́n bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, àní wọ́n bẹ̀rẹ̀ sí kóore lé mi lọ́wọ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, àní wọ́n bẹ̀rẹ̀ sí fi ire lé mi lọ́wọ́, àní wọ́n bẹ̀rẹ̀ sí fi ire wá mi rí, àní wọ́n bẹ̀rẹ̀ sí fi ire lé mi lọ́wọ́. Ọlọ́run àjùlọ o, ọ̀yá tó bá gbára àjùlọ rẹ ṣe tèmi àṣegbé bí ọjọ́ òní ṣe mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá nítorí pé Ọlọ́run ti ṣe tèmi ní àṣepé. Gbogbo tí Ọlọ́run dá pátápátá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti kóore lé mi lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ kóore fún mi, láti mọ fire wá mi rí, àti láti mọ kóore fún mi ní ọ̀pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, nítorí pé Olúwa Ọlọ́run alààyè ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ọlọ́run ayérayé, ẹni tó ní gbogbo ògo àti ìyìn, ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ọlọ́run tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi yẹn fèrè gbígbẹ, àní ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ìdí mo ṣe ké o tí mo ṣe pa ní àṣẹ, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tí Ọlọ́run dá pátápátá, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní pẹ̀lú ohun rere ayọ̀, ẹ bẹ̀rẹ̀ sí kóore wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, àní kẹ́ bẹ̀rẹ̀ sí kóore ayọ̀ wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kẹ́ bẹ̀rẹ̀ sí kóore ayọ̀ wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, kẹ́ bẹ̀rẹ̀ sí kóore ayọ̀ wá fún mi. Ó àní gbogbo tí Ọlọ́run dá pátápátá, àní gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run dá pátápátá, àní nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé o, ẹ gbọ́, àní Ọlọ́run ti ṣe gbogbo tí ṣe tèmi àṣepé, ẹlẹ́dọ̀ ọ̀run àti ayé ti ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ìtọ́gbọ́ gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ire ayọ̀ wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, ẹ kọ̀ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe ire ìgbéga ìbùkún wá fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí kó lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, tá à ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù kẹfà bọ́ sínú oṣù keje, tá à ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú ìdá kìíní nínú ìdá méjì ọdún, tá à ń wọnú ìdá kejì ọdún 2023 lọ, ire àti àánú ọ̀yá mọ̀ tọ̀ mí lẹ́yìn níbi gbogbo nígbà gbogbo. Ìkorò dààmú ọ̀gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́ láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tá à ń ṣe ìpalẹ̀mọ́ láti kúrò nínú ọdún ìdá oṣù kẹfà táwọn wọnú oṣù keje lọ, láti kúrò nínú ìdá kìíní ọdún táwọn wọnú ìdá kejì ọdún 2023 lọ, ní orúkọ Jésù Kristi, ìmọ̀ pàṣẹ ire àti àánú ọ̀yà bẹ̀rẹ̀ sí tọ̀ mí lẹ́yìn káàkiri gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìmọ̀. Èyí tó rí pé Ọlọ́run aláṣepé ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, nítorí pé Ọlọ́run ẹlẹ́dọ̀ ọ̀run àti ayé ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé, èyí tó pé àṣàṣì dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èmi ò sì ní ìdálẹ́bi àti ìfisùn kankan mọ́. Ire àti àánú àní orúkọ Jésù Kristi, ọ̀yà mọ̀ tẹ̀lé mi káàkiri, ọ̀yà mọ̀ tọ̀ mí lẹ́yìn káàkiri, ọ̀yà mọ̀ pẹ̀lú mi níbi gbogbo. Ànígbà ṣe palẹ̀mọ́ láti kó nínú twenty nínú ìdá kìíní ọdún 2023 àti ń ṣe ìyá oṣù kẹfà táwọn ọdún oṣù kejì lọ tó ṣe bẹ̀rẹ̀ ìdá kejì àní 2023 lọ, ọ̀yà mọ̀ tẹ̀lé mi káàkiri, mọ̀ pẹ̀lú mi ní gbogbo. Àní ìdààmú ìkorò kò ṣiṣẹ́ tèmi mọ́, ìmọ̀ ire ayọ̀ ìgbéga àṣírí orí gbogbo ọ̀yà òtítì máa nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olórí aláàánú olùrànlọ́wọ́ alátìlẹ́yìn fún mi láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè padà wọ́ dúró, láti sọ mí di ogun ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ dé pé wọ́n borí, láti sọ mí di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mú gbogbo rere mi wá sí ìmúṣẹ àti láti mú mi ṣàṣírí ayọ̀. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tá fi pàdé ara wa, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tọ̀ mí wá, àbí ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí fi tọ̀ yín wá, ọ̀yà láti àkókò ìlọ́kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àní láti ibi mímọ́ wá, láti Síónì wá, àní láti sọ mí di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dábọ̀ àbí pa, láti sọ mí di ogun ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojú kọ dé kún òbòrè, láti sọ mí di ẹni òkè tí ò lè wá ìmọ̀lára, àní láti mú gbogbo rere gbogbo wá, mú ire gbogbo wá sí mi ṣe, àní láti mú mi ṣàṣọyọ ohun rere gbogbo. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ èyí tí a fi pàdé ara wa, tẹ́ fi tàn mí wá, àbí tí fi tàn yín lọ, àbí tẹ́ fi rántí mi èrò ní àtàkùn ìyá kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí, ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí, àní ìṣẹ̀lẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì ní ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ ká pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ayọ́lẹ́nu afogunjà ní ayé mi, bí oṣù ṣe ń parí lọ, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá ẹ parun. Bí oṣù ti ń parí lọ, ọ̀yá àti ẹ̀yin àti gbogbo agbára yín, ẹ ṣe kí ni o? Ẹ parun. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra ní ọ̀tá ayọ́lọ́dà fogunjà ní lára ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ra ní àfinisàn, àdánilẹ́jọ́ ayé mi, àdánilẹ́bi ayé mi, ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín, bí oṣù ṣe ń parí lọ, ọ̀yá ní orúkọ Jésù, ẹ parun bẹ́ẹ̀. Àìní sísè, àní ẹ parun bẹ́ẹ̀. Àti ẹ̀yin àti gbogbo agbára mo ní ẹ parun, àní ẹ ṣòfò dànù, àní ẹ parun, ẹ ṣòfò dànù, àní ẹ parun, ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára mo ní ẹ parun, ẹ ṣòfò dànù sẹ́ ní orúkọ Jésù, àní ẹ parun, ẹ ṣòfò dànù. Àti ẹ̀yin àti gbogbo agbára, àní ẹ parun, ẹ ṣòfò dànù. Láì sí àánú, ọ̀yá àní àti agbára, àní ẹ parun, ẹ ṣòfò dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run wọlé ní tó ní gbogbo ògo àti ìyìn. Ọ̀yá mo gba ògo lọ pátápátá ní gbogbo ọ̀nà, mo gba gbogbo ògo lọ ju tàti ẹ̀yìn wá lọ, ju tàwọn ọjọ́ yòókù lọ. Ọ̀yá mo gba gbogbo lọ. Ìyẹn nìkan kọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ láti bọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ lọ. Wàá mọ mú agbó ohùn rẹ, ọ̀rọ̀ rẹ ju bó ṣe ń gbójú àṣẹ ń gbọ́ lọ, kó sì mọ fàyè nìkan kan dára ju bó ṣe ń dára lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá àwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lẹni tí kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kì í fi ìyìn rẹ fún gbígbẹ. Ọ̀yá ní gbogbo ọ̀nà, ọ̀yá mo gba ògo lọ síwájú àti síwájú, ọ̀yá mo gba ògo lọ àní síwájú àti síwájú, ọ̀yá mo gba ògo lọ ju àwọn ọjọ́, àwọn ọ̀sẹ̀, àwọn oṣù, àwọn ọdún tó ti kọjá. Ọ̀yá mo tún mo gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo ògo, wá tún mo gba gbogbo yẹn ju bó ṣe gba gbogbo yẹn. Jẹ́ kí gbogbo ògo yẹn kó tó mọ̀ jẹ́ bó ṣe jẹ́ tìrẹ ṣe ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́, agbára àṣẹ rẹ, ọ̀yá wá tún mọ̀ sọ̀kalẹ̀ ju bó ṣe sọ̀kalẹ̀, wá tún mọ̀ mú agbóhùn rẹ bó ṣe ń gbóhùn rẹ, wá tún mọ̀ mú kí iná ẹ̀mí àtàgbà kó túbọ̀ mọ̀ jò láàrin wa bó ṣe ń jò lọ, àyè kó túbọ̀ jò láàyè nìkan bó ṣe ń jò lọ, ayé ẹnì kọ̀ọ̀kan wá tún mọ̀ fi dára rẹ ju bó ṣe fi dára rẹ, wá tún mọ̀ fi ayé ẹnì kọ̀ọ̀kan dára rere ju bó ṣe fi dára rere lọ, wá tún mọ̀ fi ayé ẹnì kọ̀ọ̀kan dára rere ju bó ṣe dára rere lọ. Olúwa tún mọ̀ jẹ́rìí wà láàyè bó ṣe jẹ́rìí wà láàyè rẹ, agbára rẹ títóbi láti mọ̀ fi hàn bó ṣe fi hàn ní iṣẹ́ àlọ́ àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́. Olúwa tún mọ̀ jẹ́rìí wà láàyè àtàgbà àti títóbi rẹ bó ṣe jẹ́rìí wà láàyè. Jẹ́ kí ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ kún fún ẹ̀rí rere, ayọ̀ àtàlàfà ìgbà bó ṣe ń kún lọ, àti àwọn àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà ní orúkọ Jésù Kristi, títóbi agbára mọ̀ fi hàn kí ògo yóò sì mọ̀ jẹ́ tẹ̀lé bó ṣe jẹ́ tẹ̀lé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ ayérayé. Bàbá mi àtọlọ́run mi, ọba àwọn ọba ò, fún mi ní ìrànwọ́ rẹ, ológo jùlọ, kí lè ro ká gbogbo ayé, Ọlọ́run ìyanu, lọ́lá orúkọ rẹ. Bàbá mi alátìlẹ́yìn mi, bàbá mi àtọlọ́run mi, bàbá tó mọyì ọmọ, fún mi nírànwọ́ rẹ, ológo dídán o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Adá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ gbọ́ títí wa, ìwọ dá wa láre, ìwọ kò fi wá sílẹ̀ nígbà kankan, ìwọ tún bẹ̀rẹ̀ àkọ́tún rẹ̀ àjò tuntun mìíràn pẹ̀lú ayé wa láti mọ ṣe wa, láti mọ kọ́, láti mọ dá, láti mọ fi láti kó ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àrà rere ìtí ó fàyè wa dá nínú ìrìnàjò ọ̀sẹ̀ mìíràn dá tó wà yìí.
Pàápàá jùlọ láti wọnú oṣù tuntun mìíràn tó pé pẹ̀lú ayọ̀, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti ògo ló mú wa wọnú rẹ̀. A sì tún lọ ṣeré lọ́pọ̀lọpọ̀ nínú àwọn oṣù tuntun rẹ̀ tí ń ṣe ìdàkejì ọdún táwọn wọ̀ lọ. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ gbọ́dọ̀ kọ rẹ̀ ga láàmú ní orúkọ ológo nígbà tá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó dá wa láre, ó gbé wa ga, ó ṣe wa lógo. Láì àti láláì ẹnikẹ́ni ò tún sí láti dá wa lẹ́bi mọ́. Ìdájọ́ kí ìdájọ́ yòówù tẹ́nikẹ́ni bá tún gbé dìde nítorí tiwa, orí ara rẹ̀ ni ó fi rò. Nítorí pé àti fìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tó bá gbẹ́ kòtò òun gan ni ó jì sínú kòtò lọ́lọ́run wí. Àṣà ti kọ́ wípé àní ẹni tó bá ní ká lọ sí ìgbèkùn òun ni ó lọ sí ìgbèkùn ní Olúwa Ọlọ́run wí. Láti àkókò ìlọ, oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ó ti dá wa láre pátápátá. Ẹnikẹ́ni tó bá tún dìde ìdálẹ́bi fún ẹnikẹ́ni nínú wa láti àkókò ìdájọ́ àti ìdálẹ́bi ó yí lòun gan ti kára lórí. Àti àwa tí à ń bẹ níbi àti tí wọ́n gbọ́ àti wọ́n wọ̀ wá, àní oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ó dá wa láre pátápátá. Yìnyín ọjọ́ 2 tó parí oṣù, ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù tí ń bẹ níwájú táwọn wò lọ́kàn pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run rẹ̀ nípa oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyanu tó tayọ tó ga jùlọ kó tó dìgbà yẹn yóò fara hàn ní ayé wa. Ní ọjọ́ yẹn yóò tún buyọ̀ ní ayé wa lọ́pọ̀lọpọ̀. Lẹ́yìn ọjọ́ yẹn á tún mọ rí ìyanu ju tàtẹ̀yìnwá lọ. Ògo sì máa jẹ́ tọ́lọ̀ títí láéláé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlẹ́fẹ̀.